Aláròye máa wí o.
N kò yí ìpinnu mi padà, ọlọ́pàá ìpínlẹ̀ yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ rárá – Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé kò ní sí ìdádúró fún ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ rárá láti lè fòpin sí wàhálà ètò ààbò. Bákan náà ni Tinubu tún sọ ọ́ ní gbangba pé Nàìjíríà ti ń jàjàbọ́ nínú làlúrí ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀. Nígbà tó ń ṣínú ààwẹ̀ pẹ̀lú àwọn gómìnà àtàwọn lọ́gàá-lọ́gàá nílé ìjọba nílùú Àbújá ní Tinubu sọ̀rọ̀ náà di mímọ̀ pé ìpinnu ìjọba òun láti fòpin sí wàhálà ètò ààbò nípasẹ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò yẹ̀ rárá o. Gẹ́gẹ́ bó ṣe wí, n kò ní sún ìlérí tí mo ṣe fún yín nípa ọlọ́pàá ìpínlẹ̀ síwájú rárá. A máa ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè fòpin sí wàhálà ètò ààbò. Ó ní lẹ́yìn òkùnkùn biribiri tó yí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ká, ìmọ́lẹ̀ tí ń tàn, nǹkan sì ti ń yàtọ̀ báyìí. Ní ti wàhálà tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kánò, Tinubu sọ wípé gbogbo rẹ̀ lòún rí. Ó rọ gómìnà wọn Abba Kabir Yusuf láti ṣe jẹ́jẹ́ lórí rẹ̀. Bákan náà ló ké sí àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC láti ní àkóyawọ́, kí wọ́n fààyè gba àwọn ọ̀dọ́ kí àwọn náà lè lẹ́nu ọ̀rọ̀ nínú ẹgbẹ́. Ó wáá pàrọwà sí gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí láti nawọ́ iṣẹ́ ìdàgbàsókè dé ẹsẹ̀ kùkú àti ìjọba ìbílẹ̀, kó má jẹ́ àárín ìlú nìkan ni iṣẹ́ wọn yóò ti máa yọ. Ààrẹ tún gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum fún bó ṣe ń tọ́jú àwọn ará ìlú rẹ̀ lásìkò ààwẹ̀ láì fi ti ẹ̀sìn tí wọ́n ń ṣe ṣe, ó sì rọ̀ ọ́ láti tẹ̀síwájú nínú irú ìwà bẹ́ẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.